Ẹ rí i pé ọpọlọ yín ti lọ, ẹ̀yin méjèèjì. Ẹ irú ọmọ kọ́mọ wo lẹ fẹ́ yà? Nǹkan ṣe yín o, nǹkan ṣe yín o. Ẹ wá lọ ń lu ìyàwó ìyá yín, lẹ lọ ń lu ìyàwó bàbá yín. Ah, ẹ mọ̀ kẹ́mi lẹ́ ń lu yẹn ni. Ooo, ẹ ti plan láti lù mí tẹ́lẹ̀. Wojú eléyìí bó ṣe le kókókó. Ẹ wàá ṣépè fún yín o. Àbí torí yín ni mo ṣe fẹ́yàwó wálé ni? Sórí àwọn tó kó wá láti fámìlì yín, sórí wojú eléyìí bó ṣe le, ó ṣe lejú kókókó.
Ọkọ mi, ọkọ mi.
Mi àti ilé mi.
Ẹ ọkọ mi, má bínú jọ nítorí Ọlọ́run.
Irọ́ mi fẹ́ gbọ́. Tó bá ti kọ́ àwọn ọmọdé mi wọ́n yẹ́ ẹ̀ wọ́n ní ṣe tó ṣe rubbish ni.
Ṣé bí kò mọ̀ wá mi tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ní máa kọ́ àwọn eléyìí pé kí wọ́n máa lù yìí.
Báwo ìkíjì èèyàn ìyàwó mi.
Eléyìí dédé ya tó máa yà ní mo dẹ̀ mẹ́ni tó fi tiẹ̀ jọ.
Ẹ jẹ bèbí ọ̀nkú ẹ̀ náà ló fi jọ.
Ọ̀nkú mi báwo? Wá kí n wọ́ ni.
Àbúrò daddy ẹ̀kọ́ ni tó le Yes.
Àbúrò daddy mi. Anyway, I just want to beg you pé kó má bínú nítorí Ọlọ́run. Wọ́n ní ṣé wọ́n. Ṣé ẹ máa lu ìyàwó bàbá yín again? Ṣé o tún máa fi ọwọ́ kan ìyàwó bàbá ẹ̀? Rárá.
Wọ́n lejú
Wọ́n máa lu ìyàwó bàbá ẹ̀. Tó bá yẹ pé òun náà ṣe fìrìgbọ̀n tó dáa tó jẹ́ni tó ṣe ni. Ṣé ìgbà ṣe ń lu yẹn kò ní máa ṣe ìgbà tí bàbá yín náà lọ fẹ́ gbẹ́ yín wálé ló wá di pé kẹ́ máa lu bí bàrà.
Kí ló fa gbogbo rubbish ẹ? Mi fẹ́ gbọ́ o. Lọ́ṣọ́ rẹ, ìwọ gan lọ́ṣọ́ rẹ o. Lọ́ṣọ́ rẹ o.
Tó bá yẹ pé èèyàn tó ṣe fìrìgbọ̀n tó ṣe tó ti kẹ́ méjèèjì tí wọn náà ti lù wọ́n tó ti là wọn méjèèjì papọ̀, ó rọrùn kó máa rí gbogbo eléyìí ní.
Kí ló gbogbo rubbish ẹ?
Ẹ gbàdọ́gba idiot ọmọ ṣe bí ọmọ tó ń tọ́.
Ibi tẹ́ ẹ máa sùn sílẹ̀ wà yẹn. Èmi àti ilé ni ibi tẹ́ ẹ máa sùn sílẹ̀ wà yẹn.
Ẹ olówó orí mi. Kí ló dé tó ń waste time pẹ̀lú mi? Ẹ ṣáà bá mi dáríjì mi. Dáríjì mi, okay, for my sake.
Ìdáríjì.
For my sake. Ẹ ọmọ kékeré ló ṣe wọ́n náà.
Ọlọ́run ló yọ yín. Ọlọ́run ló yọ yín tó wá bẹ̀bẹ̀ fún yín.
Wọn ò lè ṣe bẹ́ẹ̀ mọ́ láyé, ṣùgbọ́n. Àbí?
Tẹ́ bá try.
Wọn ò tó bẹ́ẹ̀.
Tẹ́ bá try. Mo lè disown ní.
Ọkọ mi, má stress ara ẹ, wọn bó ṣe dé ní jẹ́ ká lọ freshen up lókè. You know, àwọn ilé sílẹ̀.
Ọmọ tó pọ̀ lọ́wọ́ ti lọ. Ìyá wọn gan lè train wọn.
Àbí?
Kí ni wọ́n nù mẹ́ẹ̀? Why not, my friend? Alábòsí. Mọ tó nù.
Omi má jẹ́ kó stress ẹ now. Let me go and relieve your stress. Let's go. Pẹ̀lẹ́, rọra, rọra.
Ta ló ní? Padà sórí ìkúnlẹ̀, àbọ̀dé lè dà wọ́n. Padà sórí ìkúnlẹ̀, ó yóò pè. Ṣé mo ní kò dìde ni? Ṣé nǹkan kí ló mú yín? Kí ló dé fẹ́ sọ mí lórúkọ? Kí ló dé tẹ́tẹ́ ìsẹ̀mí tẹ́tẹ́ fẹ́ bà mí lórúkọ jẹ́ lọ́dúnwájú bàbá yín? Ah, ó ti fẹ́ ni tó máa fẹ́. So you just get it over with, okay? Bàbá yín ti ṣe ohun tó fẹ́ ṣe o. Ọ̀bẹ ti gán ọmọ lọ́wọ́, kò sí tó fẹ́ ṣe o. So kẹ́yẹ̀ tí yá gbani. Ah, why did you beat your father's wife? Ah, kí ló ṣe wọ́n ọmọ yìí tó bá ṣe bẹ́ẹ̀ pé ṣù gbénu ẹ̀ náà? Sórí ìjọ tó bá tún nà ìyàwó bàbá èmi fúnra mi á lù ẹ̀ pa. Kó wá máa dà bẹ́ẹ̀ pé mi lèmi rán yín pé kẹ́ máa lọ nù. Don't ever do that again. Ẹ má jẹ́ kiri kẹ́ tún máa lù ìyàwó bàbá. Ṣé torí pé jíjọ́ kó kékeré ó ti jẹ́ gbẹ̀yìn? Ẹ lẹ́wọ́n lọ́ lù pé ẹ máa ṣú ẹ máa ṣú ẹ. Please, ọ̀yọ́ ọjọ́ dìde ká máa lọ sí yàrá yín. Bọ́lá bọ́lá.
Mommy, it's paining me. Mommy, ó dùn mí.
Irọ́, bó ṣe wà yẹn, orí kò ti fẹ́m ju ti ẹ̀ẹ̀kan lọ. Ẹ jẹ́ máa bẹ̀rẹ̀ ra bíbá yìí. Báwo ló ṣe ṣe? Ẹ̀hẹ́, pẹ̀lẹ́ ọkọ mi.
Don't touch me! Kí ló ṣe é? Wọ́n máa ṣe mí wé, wọ́n máa ṣe mí tí kò gbádùn. Ṣé wọ́n ní kó ló mọ̀ ọ́ sọ ni? Sí what you caused?
Kí ló ń ṣe é báyìí?
What have I done?
Ebule, shut up. Ẹ kí ló ń ṣe é báyìí? Àbúrò ẹni, kí ló dé tó ń pè ní wèrè? Kí ló máa ń ṣe ẹ̀yàn ọmọ yìí gbà mí?
Mommy, she behaves like animal.
Mummy, kéde wọn máa wo ikú yìí ni mò ń kú lọ now. That lady, she's evil. Mo mọ̀ nǹkan tí mò ń ṣe now. Uh-uh. Tí ò bá ṣáà níjọ obìnrin ò jẹ́ kúmọ́lú. Ṣé mo rán yín ṣe pé kẹ́ wá lájà ni?
Ikú ta ló ń kú lọ? Ta ló rán ẹ níṣẹ́?
Ṣé mo ṣe rán àwọn yẹn ò make sense?
Ta ló ní pé kó lọ́nà ìyàwó bàbá ẹ̀? Sórí pé nǹkan ń ṣe ẹ́?
Ọwọ́ ọ̀tẹ̀ náà.
Ṣé o mọ̀ pé mi ò rán iṣẹ́? Mo dẹ̀ sọ fún ẹ pé wàá kàn dé nínú iyò ìjà tí wọ́n ọ̀rọ̀ ẹ tó fi rọ́ ẹ̀gbọ́n ẹ lẹ́sẹ̀. Ṣé mo rán ẹ níṣẹ́? Bàbá ẹ ló fi wájọ́ o. You are just exactly like your father when he was just like you. Torí bí bàbá ẹ ṣe máa ń ṣe nìyẹn, at least the mom told me part of the story. Mo ò rán níṣẹ́ o.
Mi ò rán ẹ níṣẹ́ o, kó ṣọ́ra ẹ. Lọ sókè. Lọ sókè.
Ọ̀dẹ̀ òṣì, a máa ṣe bí ẹranko kiri inú ilé.
Ẹ̀yin olùgbèjà òṣì. Mummy, mummy.
Ṣe jẹ́rẹ̀.
Ẹ ṣe ronú pa àwọn ọmọ yìí náà ni.
Mi máa rí tí àwọn ọmọ yẹn rò. Báńkì tó pè mí láàárọ̀ máa ní mo rò.
Ṣé o tún wá pàlàjì?
Ẹ ń gbé ibẹ̀ tẹ kò tí ì return call mi, kó ṣàdákẹ́. At this rate, kó ṣáà make sure bá get owó yẹn.
Àbí?
Kí wọ́n lè fi ṣe ohun tó fẹ́ ṣe kó ló dúpẹ́ àwọn ní gbèsè rẹ̀ sí. Ìyẹn ní mi kò tiẹ̀.
Don't worry, everything will be fine, okay?
Pressure yẹn ti pọ̀ jù.
I know. I know. Are you done?
No, ṣe jẹ́. Ṣe.
Má ronú o.
Ó ní.
Oh my God, I'm So proud of you for this long-awaited moment.
Look at that. Yeah. But I feel like pé nǹkan kan ṣì miss.
Listen.
Eh, what is it o? Nǹkan kan wà. What is it o?
Hello?
Kelly. Who is that?
Hey, wrong number ni.
Come in.
Alhaji.
You can have your seat, sir.
Yeah.
So you can have your seat, sir.
So, thank you.
I would go in to inform the chief that you're around.
Yeah.
So, thank you.
Come, come. In my language, there's what they say, Obiari Jeuna. Meaning, person will come, must surely go. You don't keep us waiting for too long.
Okay, no problem, sir. All right, sir. I'm coming, sir.
Thank you.
Alhaji. Alhaji.
Wallahi ya daidai. Hey. Thank God.
Come today, everything must set.
Set. Haka na.
Kíní kan miss mi tí ì rí.
Construction plan is perfect. Eh, ṣé kiddies playground lélẹ̀?
Ah, no, nǹkan ibi nìyẹn wà, ó rèé. Aha, mo ti rántí tó miss.
Kí ni ẹ̀?
There should be a place fáwọn àgbàlagbà láti máa relax. Ṣé o rí kiddies playground nílé? Yes, ó yẹ kí wọ́n lè máa jókòó síbi. That's it. Irú bíi car park gan ti tóbi jù.
Kọ́ bù nínú ẹ̀.
That's right. Aha, ó di perfect bẹ́ẹ̀.
Are you happy?
Aha, I'm happy now. You know, ó ṣe perfect, you know. Ó ṣe perfect. Yes, yes, hello.
Chief Mba àti Alhaji Ahmed wọ́n ti wà around.
Okay, Chief Mba, ah, níbo ló fi wọ́n sí?
Wọ́n wà ní VIP room, sir.
Good, good. Ẹ jẹ́, you know, bá mi tọ́jú wọn, tea, coffee, whatever.
Okay, sir. All right.
Ẹ à ń bọ̀.
Jọ, kí ló kó sí ṣaṣọ ṣẹ́kù sílé ni? Ẹ́ wo nǹkan tó wọ̀ sínú ọ́fíìsì.
Ẹ má bínú ma.
Má bínú fẹ́lẹ́ dára ẹ̀.
Ẹ Máa lọ, máa lọ, máa lọ.
Get out.
Ah, ah.
Kí ni nǹkan náà ẹ wò?
Mi ò wo nǹkan kan bí tá à ń wò rèé.
Ọ̀pọ̀ tí màá ti ṣiṣẹ́ mi. Òwe ìjà lọ báwọn kan lọ dúró.
Ó dà, mo ti gbọ́, mo ti gbọ́. Wọ́n á jowú. Ó jowú.
Mi ní jowú, ọdún yẹn bá nílé ọ̀gá ni.
Okay.
Àwa náà ló máa ṣe débẹ̀. That is the construction plan.
Ah, yawwa, yawwa, yawwa. Wallahi, yayi kyau. I like it.
Good.
Hey, my friend here told me everything.
Aha.
Eh, Na gode kwarai, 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 kwarai.
Good.
Ah, yayi kyau.
This is actually a good
So how long will it take to finish?
Well, about 18 months.
18 months.
Oh, yes.
Chief, are you sure 18 months? Because, you know me, I don't like to speak too much grammar. And I have come a long way with Alhaji. Even when I was staying in the East at Upper Iweka Road, Onitsha, He has done so many business.
Together.
So many businesses we have done together.
Together.
So I wouldn't want a situation whereby you will now delay unnecessarily. Don't fail me.
Listen, listen, it won't go beyond 18 months.
18 months. What?
You see, you know, the ground has, you know, in fact, we are already building. We just needed more funds to complete. So once we finish, we start to sell. And that will be from the next 18 months. So don't worry. In fact, all the legal documents have been prepared. Everything is set. You know, I just wanted you to see the plan.
No, ba damuwa dai. Amma I don't joke with my money.
I know about that.
Ya san ni.
Don't worry.
You know me, you know me.
Ba damuwa.
Ijiyan jiya. Ijiyan wuya. Kuɗi.
You're in safe hands, sir. So this calls for celebration.
Oh, yes, oh, yes, please.
Yauwa.
Where is the wine? Where is
Hajiya.
Bring the wine.
Oh, my friend. I like it.
And come and call Moji o. Let her bring all the documentation so that we can sign them here.
Yeah.
Chief, chief.
No, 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 please. Ah, no, no, no.
Oh, sorry, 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 sorry.
Subhanallah. Kuɗi kenan.
Alhaji.
Leave this one with me. Okay.
Ah. Yeah. Sannu.
Thank you.
Thank you.
Ya isa, ya isa, ya isa.
Okay. Call
To, Nawa kenan ko?
call Moji. To bring all the documents.
Oh, okay. Thank you. All right.
So that we can sign.
All right.
Yes.
To, Alhaji, mu gode Allah.
Yauwa. Yauwa.
Cheers ko?
Cheers,
Cheers.
Congrats. Congratulations.
Báwo ló ṣe get number mi náà? Ẹ́? Kí n gbọ́ ẹ fún kí ni? Jọ, kí lèmi àti ẹ jọ fẹ́ sọ? Ṣé kí n sọ fún ẹ, má ever pe nọ́mbà yìí mọ́, kó dẹ̀ delete nọ́mbà yìí lórí fóònù ẹ. Nonsense.
Hey, baby. Ah, kí ló dé? Àwọn bá jà.
Má dá wọn lé lómi ìbáyọ̀ bọ̀, ta ló ráyè àti jà lé mi? Èní yìí báyìí inú mi kàn ń dùn.
Bá kò sí àlè báyọ̀ jà, we are blessed.
Yes, we are.
So dẹ̀ ti wá, tó ti lọ deposit check yẹn.
Ah, ìyá sí ask wo immediately báyìí ni mo ti gbọ́dọ̀ bank. Tó bá bínú manager ṣe inú tí wọ́n ń dùn tọ́kọ̀ ń bóyí.
Wá dá wọn lọ. Yọrí àwọn báǹkì àti obìnrin kankan náà ní. Ìjọba ti rówó báyìí, ọmọ máa bú yín.
Ṣé wọ́n sọ pé I like owó ni?
Mi sọ bẹ́ẹ̀.
Ẹ sọ bẹ́ẹ̀. Ẹ̀yin náà ṣe like owó.
No, mo kọ́ àwọn à ń ṣiṣẹ́ owó ni.
Lẹ́yìn tó ní ṣàwá wá ń bá yín náà.
Ah, Baba Blessing. Yeah, now we can take off.
Yes.
Eh?
Cheers to more success.
Yes.
Good morning, Daddy. Good morning, sir.
Good morning. John, mo ti rí yín bẹ́ẹ̀. Ìjẹta kọ́ yẹn tó mess up yẹn.
Ìjẹta náà ni, ṣebí èmi àti yín la jọ máa ń jáde.
Yes. Ǹjẹ́ wọ́n ti bẹ̀?
Bẹ̀ta ni àwọn ilé.
Ẹ kúnlẹ̀ síbẹ̀. Come on. Ẹ kúnlẹ̀ síbẹ̀. Ẹ mọ̀ pé ẹgbẹ́ bẹ̀ yá yín. Àbẹ́ mọ̀ pé ìyàwó bàbá yín ìyá yín ni. Ó yá, yá, yá. Ó yá, ẹ bẹ̀, ẹ bẹ̀.
Wọn ò lè bí mi lọ́mọ o.
Ah, ó bá ìyá ẹ̀. Mo ní kẹ́ ẹ bẹ̀.
Darling, ọmọ yìí bàjẹ́ gan, especially eléyìí.
Màmá ẹ̀ ló jọ, ọmọ pé wọ́n kú wọn kan báyìí. Àbúrò bàbá ìyá ẹ̀ kan ló lọ jọ.
Ẹnu wọn gbọ́rọ̀ gan àbí.
Oh, no, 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 no. Very stupid people.
Ẹ má bínú. Gbàjẹ́ ń sinmi, má bínú lọ fún mi, darling. I don't like it.
Má kàn waste time wa ni. Ìyá gba bẹ́ẹ̀ for now. Bẹ́ẹ̀ àti má tún dé, má tún ra àwọn gbà.
Àti bá kọ́ta làwọn àǹsùn tó gbà ẹ́ lórí mú máa pé. Let's go.
Ẹ dúró síbẹ̀. Ẹ lè dìde.
Wọ́n ní kẹ́ dúró síbẹ̀ 2 hours lẹ́yìn tá a bá lọ lẹ́ máa tó dìde.
Ẹ wá dẹ̀ rò pé màá sọ fún Ahmed.
Darling, let's go.
Ẹ dìde.
Aunty Ronke, why tẹ ṣe wà nice sí girl riffraff yẹn, that stupid lady? Why you so nice to her? What's going on?
Latifa, nílé ayé ẹ̀, I repeat, láyéláyé ayé ẹ̀, nígbà tó bá tún padà bá mi try nǹkan tó try yìí, máa fọ́ orí ẹ̀ dànù ni. Ṣó ní òní láì láti mind business ẹ̀ àbí?
Really? Really? Because of this stupid lady, lẹ ṣe ní kí n mind business mi. Ṣé life daddy ò kì í ṣe business mi ni? Àbí kí lẹ bá mi sọ?
Latifa, kí ló tó láì kó máa fi story èèyàn judge èèyàn báyìí?
Eh? Story. Story lẹ sọ bẹ́ẹ̀. Ṣé lady yẹn, ṣé ó ní story lọ́wọ́? How do you know her story? Do you know anything about her? Ẹ wo, it seems that lady, ó dà pé ó ti ń bribe yín lẹ́yìn, because I don't understand what's going on between you guys.
Do you expect me to join forces with you?
Yes.
Kí n pa wọ́n pọ̀ pẹ̀lú ẹ̀.
Yes.
Kájọ máa ní ìyàwó bàbá ẹ̀ lára, ìyàwó bàbá tiwa nínú ilé, ká máa frustrate ẹ̀.
Ṣé òun ló bí yín? Àǹtí Rónkẹ́, ṣé òun ló bí yín? Because I don't understand. That is what I want. Mo fẹ́ ká pawọ́pọ̀ ká lè kúrò nínú ilé. Yes, kó lè fún wa lọ́kàn balẹ̀. I know what she's up to. Mo mọ̀ nǹkan tó ń ṣe.
I am sorry to disappoint you. Èmi àti ẹ̀kọ́, à ń jẹ́ kí n sọ fún ẹ, when next wọ́n fẹ́ ṣe orí burúkú ẹ̀ nílé tó fẹ́ ṣe wèrè orí ẹ̀ yẹn, jẹ́ kí n sì padà sí school jẹ́jẹ́. Kó má bàa kọ́ mi mọ́rọ́gà. I am tired.
Nǹkan tẹ́ máa sọ nìyẹn. Really? Nǹkan tí màá ṣe, ó wà nù mí, kò sí wàhálà.
Kí ló ṣẹlẹ̀? Àwọn ọmọ yìí ò fẹ́ràn mi rárá àti rárá. Mo ní láti sọ fún chief kí wọ́n get apartment tèmi fún mi because that's the only way we can live in peace.
Madam. Madam. Mama.
Sorry.
Kí lè rí o?
Ìkúkúrú nǹkan kan, mo kàn calculate one or two things lórí mi.
Ìyá yóò gba gidi o. IQ ló gbà, ó gbà gidi.
Jọ, ṣé wọ́n ti ń kó àwọn blocks yẹn wá?
Yeah.
Okay, that's good.
Ń bọ̀, ọ̀gá ńkọ́?
Ó bá ìkan nínú àwọn clients ẹ̀ jáde.
Ẹ jẹ́ take it easy o.
Ó ṣé, thank you.
Are we still on track?
Èmi ló ń bá deal now. I'm the one in charge. Everything is fine. Everything will go as planned. Don't worry.
Then no problem.
All right.
Let's go.
Yeah.
All right, thank you.
How are you?
Kí ló kọ́ ẹ pẹ̀lú mi? Kí ló dé tó ń bínú? Let me ask you, ṣé o ní any iota of respect for married women? Eh?
Ṣé torí owó ló ṣe fẹ́?
Kí ló kọ́ ẹ?
Then kí ni reason tó ṣe wá choose láti jẹ́ second option?
Ta ni second option?
Ìwọ now. Oh, ní ìdá ti sọ fẹ́ nìkan. Everybody mọ̀ second wife ní ẹ̀ náà. Yes. So kí ni reason tó ṣe choose láti jẹ́ second option?
Ẹ tí mo bá ṣe wá jẹ́ second wife, ṣé kò better? No, ṣé kò better? Ìgbà tí mò ń fẹ́ ìwọ, kí ni position mi? Ṣé mo mọ position mi gan ni? Àwa méje ló ń fẹ́ papọ̀. 1, 2, 3, 4, 5, 6, 7, 8. Mi ì mọ nọ́mbà tí mo jẹ́ nínú gbogbo eight girls yẹn. Mo wá bá mi sọ, tí má jẹ́ second option, at least mo mọ position mi and he loves me and he takes care of me and he's faithful.
Láyọ̀, it's okay now. Okay, I'm sorry. Mo mọ̀ pé mo ṣẹ̀ ẹ́, but mo ti realize mistake mi. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀ ni mi ò ní kẹ̀. Kò sí message tí mo send lórí reply, ó kàn máa fi mí fi bẹ́ẹ̀ ni pé à ó tiẹ̀ mọ̀ mí rí. Àwọn àgbánitẹ́lẹ̀bí bá ti mẹ̀bi ẹlẹ́bi kò yẹ kó pẹ́ lórí ìkúnlẹ̀ náà. I'm so sorry. I'm a changed person now. Look at me. To God. Ìwọ fúnra ẹ wọra ẹ náà. Inú ẹ ò dùn.
Inú mi dùn. Ta ló sọ fún mi pé inú mi dùn?
Láyọ̀, stop lying.
Sọ̀rọ̀ ni. I'm happy.
You are not happy.
I'm happy.
Láyọ̀, look at you. This is not you now. Láyọ̀ tèmi kọ́ lélẹ̀. Mo mọ bó ṣe máa ń lò gbà tèmi àti ẹ̀jọ̀ wà náà, mo mọ bó ṣe rí. Àyè owó ọ̀tọ̀, àyè ìdùnnú ọ̀tọ̀. Láyọ̀, I'm sorry. Sorry. Dáríjì mi. Fún mi ní time tí ẹ jẹ́ kí n make you happy again. Please. Láyọ̀, ìwọ ni mò ń bá sọ̀rọ̀ náà. Sọ mi di rédíò àsọ̀rọ̀ má gbèsè. Okay, what can I do to make you happy? Kí ló fẹ́ kí n ṣe? Just tell me and I will do it. I'm sorry now, Láyọ̀.
Kí ló rò pé kí n ṣe?
See, ṣó mọ̀ pé tí chief bá fi lè find out, wàhálà máa ṣẹlẹ̀ gan.
I'm confused.
I understand. But you are the creator of your reality, so you have to stay true.
Ṣọ́ra àwọn ọmọ chief yẹn, they are annoying. Ah, ó wà obvious pé àwọn ọmọ yẹn ò like me, ó kàn máa ń misbehave ni. Chief fúnra rẹ̀, 2 minutes instant noodles ni, ká tó mọ̀ ká tó mọ̀ ó ti gbà. Ẹ ṣé mi ò fẹ́ bímọ ni, àbí ṣé mi fẹ́ enjoy sex life mi ni? Wọ́n kàn jẹ́ kí n wà, everything is just confusing.
Right now, I don't even know what to say to. Because situation tó find ara ẹ̀ yìí, ó lọ fà ọ́.
Please stop. Stop. Joke. Stop, sir. I mean, please just stop. Eh, ṣé o ní nǹkan náà ṣe? Ṣé o pọ̀ right? Mi ti ẹ̀ nǹkan tí mo fẹ́ sọ. Just fún mi time, fún mi time kí n fi rò ó. Okay? Just give me time, okay? A máa sọ̀rọ̀ later. Hey, Oni. Hi. Welcome. Àtìgbà wo lẹ ti wá wà lẹ́nu lẹ ti dé?
Long enough.
Long enough. Eh. Báwo wá ní dé yìí?
Chief, why did you refuse to stick to our agreement?
I have not refused to stick to the agreement.
Then why didn't I get my money?
Look, Chief Mba, we can't be sharing money now. We have not even started work.
What are you saying? I brought a client to you and we had an agreement.
Yes.
You are not telling me you cannot start. What's my business with all that?
Chief, you need to calm down. That is the only way you can understand.
Don't tell me to calm down. What are you saying? If it's money matter we are discussing here, you are telling me to calm down when it comes to money matters. Don't tell me to calm down again.
Okay.
You have my account number. I want to see my money.
It's okay. It's okay.
I am giving you 24 hours. Let me get my money. Let me see my money now.
Chief.
Má wọlé o, màá wá nǹkan tí màá ṣe fún mi kan. Ilé ìrìn já ṣiṣẹ́ o.
Ó ti yanjú torí owó àti bẹ̀rẹ̀ iṣẹ́.
Láyọ̀, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe é tó ń ṣe bí ẹni pé stranger ni mo sọ? Kí ló dé?
Kò sí ibi tí mo ń pè, it's been a while. And mo pé ilé ọkọ mo tún wà.
Until so mo ti wá di stranger nsìn.
No, mi sọ bẹ́ẹ̀.
At least o ti mọ̀ mí kó tó marry now, so I feel bad now. Nǹkan tá à ń ṣe nǹkan tó normal.
Normal.
Of course, you know.
Nǹkan tó mọ̀ jẹ ló ń jẹ́ kó máa parọ́. Kí ló normal?
No, tí mo mọ̀ jẹ́ kó tó ló jẹ́ ọ̀rọ̀ mi sọ.
Ẹ kúlé o.
Ẹ káàbọ̀, ẹ kú àtàárọ̀.
Ẹ Títílayọ̀ ńkọ́?
Títílayọ̀, síbẹ̀ ìjọ máa ń lọ jọ́ngọ̀ kọ́kọ́ ní ìpínlẹ̀ ní ọmọ mi ò rí.
Àjọ rìn láàárọ̀ ẹ̀. Bẹ́ẹ̀ kó ti dé. Mo dẹ̀ ń pè náà. Ẹ̀kẹ́ mo dẹ̀ ń pè. Láti pè ó. Hello? Gbé kíkọ́ náà. Kó tún gbé o.
Ẹ ló báwo ni ọ̀rẹ́? Ah, àlàáfíà ni o, adúpẹ́, everything is fine. Ah, they are doing good. Mo ní báwo wà ní, mo ní ìgbà wo ni ká dé? Ṣé kí n dé Friday? So, àdé lè ṣe party ní Saturday and then Sunday we'll do Thanksgiving. Oh, Thursday ni kí n dé. Ẹ ó dà, kò burú. Tó bá fẹ́ kí n dé Thursday, that's not the problem. I'll be there on Thursday.
Hello?
Àwọn náà wà, àlàáfíà kò sí, àlàáfíà náà wà. Àwọn náà ṣe ń dé sí i. Ẹ̀rọ ọmọọṣẹ́ wọn kan ló sọnù. Ọlọ́run á fún wọn rí o. Kò sí problem. Ah, no, it's as good as a rock. Ah, ọkọ mi, very strong man. Yes o. Ó dà, kò burú. I'll be there on Thursday. Ah, no, kò sí wàhálà. Ah, bí mo ṣe wà bí kí n rí yán, kí n gúnyán ni o. Ah, irọ́ mi, àtìgbà tí mo ti jẹyán lọ́dọ̀ ẹ̀ báyìí nìyẹn ti máa ń wù mí jọ. Mo jẹ̀ wá lẹ́gùsí ilé. Ah, èèyàn gbọ́dọ̀ jẹun téèyàn bá sọnù. Ah, Ọlọ́run ló máa ń rẹ́ni tó bá sọnù. Ẹni bá ti sọnù, èèyàn bá rí bọ́ọ̀dẹ̀ rí ti gẹ̀ẹ́tì ẹ̀. Ọlọ́run ló ń fún yàn rí.
Selfish human being. Ó ń sọ̀rọ̀ èèyàn, ó ń sọ̀rọ̀ èèyàn.
Ah, honey. Ah, ah. Kí ló ṣẹlẹ̀?
Mo ti ń bọ̀.
Ṣe bọ́dọ̀ Bẹ́wà ni mo lọ, mo lọ kí Bẹ́wà ni.
Ọ̀dọ̀ Bẹ́wà ló lọ.
Ẹ́.
Ó yá, pé kò fi sí speaker.
Gbọ́ nìyẹn bẹ̀rẹ̀.
Iṣẹ́ bẹ̀rẹ̀ náà ni.
Ah, má ṣe wá pé Bẹ́wà, don't you trust me?
Pé kò fi sí speaker.
Kí n pè é, kí n fi sí speaker so that wàá gbọ́ nǹkan tá à ń sọ. Wo, if you want to call Bẹ́wà, call her by yourself. Nítorí mi ìmọ̀gbà tí gbogbo eléyìí bẹ̀rẹ̀, this distrust, what's the meaning of that? Call her yourself, pick your phone and call her yourself.
Títí. Títí.
Kí ló ṣẹlẹ̀ náà? Ó kàn smile, ó smile. Kí ló ṣe é?
Wo, tó bá gẹṣin inú mi wọn lè kọsẹ̀. Ha, ibi tí inú mi ń dùn dé.
Kí ni nǹkan náà náà sọ fún mi?
Anyways, mo kàn fẹ́ sọ fún ẹ wípé gbogbo nǹkan tá need láti fi achieve gbogbo nǹkan tá a bá fẹ́ ló ti wà lọ́wọ́ mi. Mo mean pé gbogbo owó tá lè fẹ́ ná lórí whatsoever tá a bá fẹ́ ṣe, ó ti wà nílẹ̀. You just tell me any country o feel like kò rí ká relocate lọ and let's start the processing.
Irú joke wo nìyẹn náà?
I'm not joking.
Yeah. What about you sound serious?
Because I am. I am serious.
Are you serious?
Oh yeah.
Okay. But ìwọ fún rẹ mọ̀ pé owó tá a need pọ̀, so bí èlò lówó tá a sọ̀rọ̀ nípa ẹ̀ bí?
Má gbọ́n o, má ṣe kù tí mo bá sọ fún ẹ o. Má jẹ́ kẹ́rù bá ẹ o.
Okay.
Okay. Owó tí mò ń sọ, over 700 million. Mo ní pé kò má see your face.
Oh, over 700 million.
Yeah.
Oh my God, I love you.
I love you too.
700 million.
Mm-hmm.
Ah, báwo la ṣe fẹ́ pín? Oh, sorry, báwo no, mo.
Inú ẹ̀ ti ń dùn ju ojú fẹ́ máa jam talk.
Okay. Ṣákàt mi la fẹ́ kó ṣe.
Ká tiẹ̀ ṣì bẹ̀rẹ̀ gbogbo processing. At some point, I'll have to send you some money to do some things.
Okay.
So a máa máa disburse ẹ̀ láàrin ara wa náà.
Lè mọ báwo la ṣe fẹ́ ṣe.
Yeah.
Oh my God, that's a lot.
So country wo?
Àǹtí ẹ̀. What's up?
Ẹ wo, ó mà ní nǹkan tí mo observe nínú ilé yìí.
Okay. Kí ni?
Ẹ notice pé daddy these days wọ́n kọ̀ wà worried, he looks so worried, he's always making silent calls. Ṣé ẹ observe pé nǹkan kan ń ṣe daddy ni?
Latifa, kí ló máa ń ṣe ẹ́ gan-an? Kí n tiẹ̀ tó fún ẹ lésì, daddy yín àbí daddy wa?
Ẹ wo, àǹtí mi.
You're just too rude. Ah ah. Èèyàn ní pé nǹkan tó ń fẹ́ nìyẹn. You people are complaining. Kí ni tiẹ̀? Latifa, kí ni problem ẹ? Èèyàn miss ìyàwó ẹ̀, ṣé kò ní mẹ́kọ́? It is normal.
Is that what you're going to say? So tẹ́yìn náà bá marry ẹ̀, ẹ lè gbà kọ́kọ́ yín kó fẹ́ yàwó méjì. Ìyàwó méjì for that matter. Last I checked, you and that lady, ó pọ̀ jù, ó dà pé one year náà ló máa fi jù yín lọ. Because òótọ́ ọ̀rọ̀ kò lè ní ká má sọ òun. Ẹ̀yin dẹ̀ nílé ẹ̀ bá daddy sòótọ́ ọ̀rọ̀. You are always siding him left and right. Ẹ wo, you need to do something about it. Because èmi náà ti try.
Alára lára ọ̀rọ̀ òun, olókun àìsùn, ó kú àìwò. Ṣé ìwọ náà fẹ́ yàwó lé ni? Is mommy complaining or you are complaining on her behalf? Kí ló ń ṣe é gangan? Ẹ Latifa, tó bá jẹ́ bí tí happiness daddy láìsí nìyẹn, leave him alone, jẹ́ kó follow heart ẹ̀. Kí ni problem ẹ? Are you not tired? Ha!
I know what I'm saying. I know what I'm saying. But you know what? I'm out of this. Ẹ sáà torí pé mo ti dress up. I need to go out. I'm going out.
For lunch.
My chief, sir. Your Excellency. My chief, sir. I'm sorry.
Kúnlé.
Ẹ má bínú, sir.
Kí ló dé?
Ìròyìn pàjáwìrì kan ni mo gbọ́ ló bà mí lẹ́rù.
Kí ni?
Engineer sọ pé wọn ò lè ra one bag of cement nítorí pé check tẹ̀ fún wọn ti bounce. Ọlọ́run.
Check tí mo.
Wọ́n ní látàárọ̀ báyìí bounce bounce, àwọn manager yẹn ń pariwo. Ìfẹ́ àtọ́ ẹgbọ́n mọ̀ wọn ni wọ́n ṣe jẹ́ tí mú wọn sílẹ̀.
Check tí mo sign bounce.
Yìí náà lẹ́nu, sir.
Get me ní. Alright.
Please. Gbogbo nǹkan tó yẹ kó ti ṣe wọn ṣe kókó bẹ́ẹ̀ rárá.
Dèjì. Ń gbọ́, àwọn checks ni mo sign wọn náà bounce. Ah, ọpọlọ ẹ lọ ni. Owó wo ni ò sínú account? Ah. Ìyàwó mi make withdrawals. Ẹ ẹ̀ dẹ̀ lè pè mí kẹ́ ẹ confirm. Ah. Ó ti wá. Ah, ah.
My chief, yes.
Ìyàwó mi ti gbọ́n gbowó ní account gbẹ.
Ah, ah. What? Mọ́mí Ronke.
Títí Láyọ̀. Ǹjẹ́ o.
Why would she do that? Ah, chief, ẹ pé, ẹ pé, that's rubbish ní ẹ̀ náà.
Ó ti ń pè látàárọ̀ láti fact láti jẹ́ta ó ti kúrò lẹ́kọ̀ọ́ gbé kọ́ọ̀lù.
Ó ti kúrò nílé. Chief, báwo la ṣe fẹ́ wá sí? Ah, á láti pè fast ni. Ẹ wò, ẹ fi dá mi, I will do something about it. I think I need to make some calls. Ó kúrò nílé.
Ẹ ti báyìí mi jẹ́ o.
Chief. Ah, chief, ah, ẹ ti ń pọ̀, please come down, sir. Please. Chief, ṣe mọ̀ pé àgbàlagbà ní ẹjọ́, ẹ ṣe calm, ẹ calm down, please. Títí.
Daddy, ẹ káàbọ̀ sir. Daddy. Daddy.
Mommy, mommy, mommy. Kí ló sọ? Kí ló ṣe wọ́n?
Mo ń try láti pè wọ́n, wọn dá mi lóhùn.
Ọkọ mi. Kí ló dé? Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀ náà? Sọ̀rọ̀ fún mi. Ta ló kú? Ta ló kú? Ṣebí wà tí ẹ lè sọ̀rọ̀? Ṣebí tí bá mọ tó ṣe ni màá mọ tí màá fi dá lóhùn. Ọkọ̀ bá wọn bí tó ń sunkún ni.
Ó dẹ̀ sọ̀rọ̀ akẹ́ àbí kí ni gbogbo eléyìí sí?
Daddy, kí ló ṣe yín?
And Mom, kí lẹ ṣe fún daddy?
Rògbòrí ìwò rògbòrí tiẹ̀ dàrú. Ó ò ṣe lọ́rọ̀ rẹ rárá lẹ́nu. Ọmọ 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 jàtìjàtì orí mi tí mo ń gbé lọ bàbá ẹ̀ ipe kí ló ṣe bàbá ẹ̀, ó ní kí ni mo ṣe fún daddy, mo lù ú ní, mo lù ú ní ọ̀dẹ̀.
Daddy, what is it? Kí ló ṣe yín? Daddy ń sunkún ni. Daddy.
Ó dẹ̀ yé dẹ́rùbà mi torí ẹ wọ ẹ sọ fún bàbá yín o, kó yé dẹ́rùbà mi, nǹkan tó bá ṣẹlẹ̀ ní kò sọ o. Ṣé kí wọ́n kí ló ṣe màámi? Ṣé nǹkan ṣe màámi ni? Ṣé báyìí is my mother, sọ fún mi náà. Ṣe bẹ́ẹ̀ mi lọ́mọ wọn, sọ fún mi náà.
Daddy, àbí ọ̀rọ̀ Títí lẹ́ ń rò ni?
Títí. Títí ti kó gbogbo owó iṣẹ́ lọ.
Ah! Daddy, ẹ ní sùúrù. Like how much?
Ń lọ bí 700 million.
Yeah.
What's funny?
Daddy, ìjà ayé ti padà fi yín lákàlàkà mọ́ mi.
Àbọ̀lẹ̀ mo rò pọ̀ ṣé kò fọmọdé, kí ló dé tó fọkàn mi? Ṣé nǹkan ṣe? Out to your room. Bọ́sà! Get out. Ọmọ ọmọ játijàti, a máa ṣe bí ọmọ àlèkà ni. Ìdí ayé fi ìdí ayé fa ọkọ, ìdí ayé sọkọ mi làkàlàkà, mo rò pórí ẹ̀ ò pé, mo rò pórí ẹ̀ ò dáa. Ṣé èyí tó ṣe dájẹ́ yìí ò tó kò tó kó báyà nú jẹ́? Ẹ́ ṣé òun tó ṣe dájẹ́ yìí kò tó rò? Ṣé kò yẹ kí dájẹ́ ti kú kó tó délé? Ẹ́ yẹ tó lè jẹ́ pé Third Mainland ó gbàbẹ̀ débi o, tó yẹ kó ti wá, tó ti yẹ kó yà ní Third Mainland, kó sọ pé gbogbo èèyàn pàdé, kó máa sọ̀rọ̀ ẹ̀, kó ṣe rí, kó ṣe fídíò ẹ̀, kó gbé sí Instagram, tó yẹ pé bẹ́ẹ̀ láti máa rí wípé bó ṣe kú nìyẹn, tó yẹ kó ti kú kó tó délé. Ọmọ àlè játijàti, mi mẹ́ni tó fi wò òṣì jọ, ìwà bálabàlá, ìwà òṣì, ìwà tí wọ́n ṣe tán kí wọ́n bú sẹ́kú, mi ò mẹ́ni tó fi jọ. Ẹ bá wá ti wá hùwà wèrè tán, ẹ bá máa bọ̀ lé, ẹ bá ti forí kọ́ mi tán, ẹ wá rántí wípé ajá yín ò rírù àbí nonsense.
Mommy!
Ẹ tí mo rò pé bóyá màámi ló kú. Kí ni episode fíìmù àná náà? Channel wo mo ti wò yẹn?
Mom!
What?
Episode!
Ibo la ti wo episode àná? Onígbà tí bàbá ẹ wọ gíní dídán, mo ti wò pé ah, owó máa délé rèé, mi ò mọ̀ pọ́n fẹ́ gbowó lọ́wọ́ ẹ̀. Channel wo ni?
Mommy, I don't know.
Okay, so mo ti ṣe gbogbo necessary thing tó yẹ kí n ṣe lórí ọ̀rọ̀ apartment yẹn. So wọ́n dẹ̀ ti get ẹ̀ sí side ẹ̀ Wuse Zone 2.
Oh, that's nice. Èló wà ní?
Bàbá yẹn lè tó kéré jù, Ọlọ́run ṣèrè, bóyá bí ó ní 7.5 sí 8 million.
Ah, okay, that's fine. Anytime tó bá ti ready, owó náà ti wà nílẹ̀.
Trust you.
Money is not a problem. How about our travel plans?
Yeah, torí ẹ̀ náà mo ṣe fẹ́ kó jẹ́ pé Abuja la máa lọ.
Okay.
Because bọ̀bọ̀ tó ń help wa fún Abuja ló wà.
Oh.
So a lè make it faster.
Okay, communication máa easy.
So tó bá ti rí wa náà, ó máa easy.
Okay, that's good.
And then èmi náà ní nǹkan tí fẹ́ sọ. Ṣé o rántí pé mo ní pé kó delete àwọn social media account ẹ̀?
Ah, immediately tó sọ báyìí ni mo ti ṣe. I've done that.
God.
I've done that.
Kí ló ń ṣe ẹ́? Oṣù ọ̀pọ̀ wa okay.
Ẹ̀rù ń bà mí. I'm just scared.
Why?
What if we get caught? What if something goes wrong? You know, so
Ọmọ Láyọ̀, kò possible. Kò possible kì í ṣe nǹkan tó máa affect ẹ. Tí n bá ti ṣe nǹkan tó affect ẹ, ó ti affect èmi náà nìyẹn. Sọ̀rí ibi tó ń fẹ́ get apartment sí, kò tí sẹ́ni kankan tó lè mọ̀ pa wọn bẹ́ẹ̀. Of course, you know I love you.
I love you too. Oh God, I'm so excited.
Excellency sir, mo kàn rò pé pẹ̀lú gbogbo ìjì tó jà, pẹ̀lú gbogbo òjò tó rọ̀ tí ó kọ̀ tí ó fẹ́ dá náà, tí gbogbo ẹ̀rí báyìí, kí la máa ṣe, sir? What next? Yes, sir.
Ara ẹ̀ balẹ̀. I'm thinking. What we probably need ni, I need new proposals that they present.
Yes.
For clients wa dédé. But we cannot send the old designs. Jẹ́ kó ṣe àwọn new concept, àwọn futuristic buildings. Tá lè move sí wọn as proposals. New and old clients. Get those architects to do something. Come, look at the old thing tó wà lẹ́ẹ̀, kán mí pọ̀, kán jọ pọ̀.
Let them come out with something.
That's a problem.
What?
No, it has been paid. Láti bí gbogbo project bí mi ta ṣe sẹ́yìn, wọn ò gbowó.
Yeah, so what? I know who has been paid. Èmi gan, have I been paid? Have you been paid? My friend, go to all those technical colleges, go lọ pé àwọn boys tó smart fún mi, young smart sharps. Ọkọ̀ gbé kinní síta gangan wọlé wá. Wọ́n ṣe design sẹ́ pé àwọn tó ń wáṣẹ́, kì í ṣe àwọn tó fẹ́ gbowó, àwọn tó ń wáṣẹ́, tó lè torí bọ̀, tó lè. That's what we need.
Èmi náà ti rò bẹ́ẹ̀ sir, but problem tí mo ní ni pé ọ̀gá, that means we are starting all over again. I'm sorry, sir. I'm sorry, sir.
Irú question wo ni? O sì ń gbà tán kó owó company. You're starting afresh.
Okay, mo try.
My friend, go and get lọ pe meeting fún mi. I want to meet with all those architects, the technical crew, everybody. Lọ pe meeting. Mo fẹ́ bá wọn sọ̀rọ̀ fúnra mi.
Ọ̀gá, can I arrange that today? Èmi lè.
Ah, my friend, will you go and arrange this thing?
Sir.
Tó bá wà nìkan lẹ́mọ̀, salary, salary, salary. Báwo la ṣe máa make ẹ̀?
Má ṣe wọ́n ní ẹni awí fún ọba jó gbọ́, ẹni awí fún ọba jó gbà. Èyí tí ó gbà, èyí tó máa fi ṣera ẹ̀ ló pọ̀. Ṣé wàá tán sí àbí òtán, Akíndélé? Ó tán sí yìí àbí òtán? Ó ti wá gbóná títí ó ti ju ẹ lọ́wọ́, ó ju ẹ láyà, ó ju ẹ lọ́wọ́. Ṣé bí I was telling you, bó bá ṣe ń pààrọ̀ hospital káàkiri, ẹ́ bó bá ṣe ń pààrọ̀ káàkiri, èní BP, ọ̀la this, ọ̀la that, tí ó mọ ọmọ tí BP máa ń bí sí ayé ẹ̀dá ṣá, tó bá di pé ẹ̀jẹ̀ ríru ti ń dáyàn láàmú jù, ó mọ ọmọ tó máa ń bí lẹ́yìn tó bá bí àwọn àìsàn wọ̀nyẹn tó kù yẹn, á ṣẹ̀ṣẹ̀ wá pa olúwẹ̀, ó lọ sọ́run straight. I tell you that. Nítorí 5 minutes delight, nítorí obìnrin lọ́mọ tí ò dáa tó mi. Ṣó bá tiẹ̀ ṣàyàn lógo nígbà tẹ́yọ̀ máa ń jí rẹ̀, ṣé bá máa kín ló pera ẹ̀, Mr. Akíndélé? At the end of the day, kí ló wá ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Kí ló bá yín? A máa ronú, a máa fè ní kú fọ̀lájì, a máa mú mi máa parọ́ hospital káàkiri. Nonsense. Àǹdàláìsàn òṣì ń ṣe bárabàrà, ń ṣe játijàti, ń ṣe gbogbo ẹ̀. Ohun tó kàn mí nínú gbogbo ọ̀rọ̀.
Hello? Hello? Eh? Níbo? Abuja? Hotel Yankee? Yankee Hotel Abuja? Àwọn méjèèjì àbí? Ok, mo ti gbọ́. Mo ti gbọ́, o ṣé, o ṣé, thank you, thank you.
Gẹ́gẹ́ ọ̀fẹ́ rẹ̀ jọ, ọ̀fẹ́ rẹ̀ tó bá gbójú ìṣì fún mi. Ẹ máa ṣe Yankee yín lọ. Ní ìjẹ́ pé bọ́ bá ṣe jẹ́ ibi tó bá bá yín, ẹ bá jọ ríra ní sí. Ìgbà ẹ̀ka tó tún fẹ́ẹ́ fẹjọ́ sùn.
Hello? Hello, Inspector. Wọ́n náà rí wọn l'Abuja o. Yankee Hotel l'Abuja, bẹ́ẹ̀ ni wọ́n mú tètè gba call ẹ̀ ń sìn àwọn méjèèjì ẹ̀. So ẹ jọ̀ọ́, ẹ tètè apprehend wọn. Yes, please, please do that, ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́.
Kí ni? Kí ló dé?
Tí kí ni fi ṣe?
Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Èwo la rí gbọ́?
Mo wá bẹ́ẹ̀ sọ̀rọ̀ ni.
What are we doing? I mean, what are you doing in my room?
Ah, ibi yàrá tèmi náà ni.
Kí ló jẹ́ yàrá tiẹ̀ náà ní? Ìjọ́ wo ló ti wọ yàrá ìgbẹ́ ìṣòṣì náwó bí ni? Ọ̀gbẹ́ni, ìjọ́ wo ló ti wọnú yàrá mi gbẹ̀yìn?
Báwo ló ṣe ń sọ̀rọ̀ wa?
Báwo ó yí ìyá mi lẹ́nu pé òrìn wọnú yàrá mi. Láti ìgbà tó ti fẹ́yàwó tó ti tí mo ti tí mo ti tó ti láyò tuntun. You don't come to my room. You hardly talk to me. Have you forgotten days in which you talk to me? Also insult me. Tó o jẹ́ kí n rántí wípé ọmọ ọ̀rọ̀ kíran ni mí. Èyí náà ó jẹ́ kí n rántí pé ọmọ ọ̀rọ̀ kíran pàápàá ni bàbá mi. Yẹ bí ti yín lólówó kò sí tó sọ o.
Tí mo wá bẹ̀ fún mi ni. Mo wá bẹ̀ pé kó má bínú. Mo mọ̀ pé mo ti mess up gbogbo àwọn kò yẹ kí gbogbo àwọn kí wáyé kò yé mi gan ọmọ bí tí mo forí sí. Bóyá wọ́n dẹ̀ lògùn fún mi ní kò tiẹ̀ yé mi.
Kíní kan wipe bí whip náà pé wọ́n fi kíní whip orí ẹ̀yìn. Oògùn kọ́ kì í ṣe oògùn tó bá ti ń fún yín jẹ tí kíní yín kì tó bá ti wá bí tó bá fi kọ́kọ́rọ́ sílẹ̀ fún wọn tó bá ṣe kúrọ̀ Bẹ́ẹ̀ ni, so ó ti kí síbẹ̀ ní moment ó wá ń gbádùn ẹ̀. So gbígbádùn yẹn ló ń gbádùn lójó bí ìgbà tí wọ́n sà sí ẹ, kò sà sí ẹ. Ẹ ò ń gbádùn ẹ̀ ni, ó ti wá sórí burúkú, ó ti ṣòfò lọ. Ó wá wọnú yàrá mi. You remember I have a door here?
Sórí ó ti lọ, má jẹ́ kó ọmọ kékeré kan kó sáàrin wa.
Lọ́mọ tó ti kó sí, lọ́mọ tó lọ kì mọ́lẹ̀, tó mú wá fúnra rẹ̀, tó mú sáàárín. What are you saying, Akin? Because I don't understand.
Ṣáà má bínú. Má bínú.
Mo bí junú lọ. Tó bá jẹ́ wípé mo ní èpè lọ́jọ́ yẹn, ó dàbí pé kí n sà ilé pé that day you said I was irritating you. Yes, that day I was talking to you, trying to appeal to my husband. I mean, trying púpọ̀ kò tiẹ̀ wò mí because ara tèmi náà máa ń béèrè Akin. Akíndélé ọmọ Akin gbàgbọ́ ara mi béèrè. Did you remember what you rántí kan tó sọ? You insulted me. Ó wá rántí sí nígbà tó sórí burúkú lọ wípé mi wà bí I'm not a substitute. Bẹ́ẹ̀ ṣe máa ń ṣe nìyẹn, tó bá ti padà ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ṣe máa ń ṣe nìyẹn, ẹ wá máa ṣe bí adìẹ tí wọ́n dá mi lé lórí. If you don't get out of my room, I will máa tí ẹ̀ bọ́ta.
Ah, má bínú, má bínú.
Ẹ tó bá súnmọ́ mi, mo lè bu ẹ̀jẹ̀ lọ́rùn. Ibi bàbá ó máa ṣẹ̀jẹ̀ jáde turururu, Ọlọ́run máa pa ẹ́ fúnra mi. Ṣe bá kọ́ máa pa ẹ́ fúnra mi.
Ṣé wàá lè tó kó yẹn?
Ẹ̀yin ìka oníṣekúṣe aṣẹ́wó ìranù àgbàyà òṣì. Ẹ̀ẹ́dẹ̀ torí wípé níyàwó mi, ìyàwó tuntun, ó dà kí ló fún ẹ tí mi ò tí ì fún ẹ rí? Kódà gbogbo nǹkan ìtẹ́jọ́ ṣe látijọ́ tó ti fẹ́, èwo ni mi ò ṣe fún ẹ nínú ẹ̀? Is there anything?
Kò sí ẹ̀ wá, kò dẹ̀ fine tó ẹ o.
Can you imagine? Kò ṣe pé kò fine tó mi nìkan, kò dùn tó mi.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni, gbogbo tí mo ní tó dára téèyàn ní lóbìnrin ni mo ní.
Bẹ́ẹ̀ni.
She doesn't have it.
Bẹ́ẹ̀ni, mo mọ̀.
Bó ṣe wà ẹ́ mo mọ̀ pé kò ṣeré jù mí.
Ah, mo mọ̀, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Èpè ni ẹ mú mọ̀, èpè ni, èpè ló jà ẹ́.
Èmi gan mi tiẹ̀ kò yé mi.
Ó yé mi, ṣé bá yé wọ ó yé mi out. Mo fẹ́ wẹ̀ ni.
Ń ṣe máa jọ máa ń wẹ̀ tẹ́lẹ̀ náà ni.
Ibi ẹ̀ once upon a time ló ń sọ yìí. That was once upon a time.
Ẹ já lọ wẹ̀.
Ìjọ wo mo ti rí ti bí gbẹ̀yìn? Mo ò mọ size tó wà mọ́. Ibi wọ́n bá mi jẹ́ dé kò mọ́ yóò mọ̀.
No, no, ó sì wà, ó sì wà bẹ́ẹ̀.
Ó wà bẹ́ẹ̀.
Ó wà bẹ́ẹ̀.
Okay, sorry, I don't want to see it out. Akíndélé ìta.
Okay. No.
Just go out.
Okay.
Wọ́n á rántí sí pé mo wà bíbá. Níwọ̀n tó jẹ́ pé àjọ jẹ àjọ mu. We will do a lot of things together. Àti ó tẹ̀tẹ̀ rántí pé àjọ wẹ̀. Ẹ ọ rántí pé àjọ wà nínú jacuzzi yẹn ni. Now you want to come and ẹ wá. Ó lè pa ẹ́, ó lè pa ẹ́ dànù tí wàá rí ìbọn.
I want my money.
Mba, look, look, please, please.
What are you saying?
Jọ̀ọ́, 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 jọ̀ọ́.
Eh?
I will arrange your money for you, okay?
For how long do I need to wait for to get my money? You are telling me you will arrange my money. Come, Chief. The problem I have with you is very simple. Okay, when you met me, I told you I'm from where?
Look, don't worry about it.
Okay, you think I am offering money?
I will.
That is why I don't like to do business with offering money. Look at you. Look at what you're doing.
Sir, I'm so sorry. I told him you didn't want to see anybody, and he forced himself inside.
Oh. So it has gotten to this point. It has come to the point that you don't want me to see you. You are blocking the door of the office. When I came here for the business, when I brought a cat, you wanted to see me. But now, no again. Oh, okay. You are going to for all these business. Tell your boss to give me my money. Hey, bring up this business.
Please, let's take him to the hospital. Please, let's take him to the hospital. Please. Okay, please, are you okay? Please, please, sir, let's take him to the hospital.
I want my money. I want my money.
You get your money. Please, let's take him to the hospital.
Are you for
Are you? Yes. I don't know. Let's take him to the hospital. Please. Yes, yes, yes. Yes, please.
But I still want my money. I want my money. Oh, yeah, oh, yeah. Ah! I want my money. Let's go.
Security, ẹ jọ̀ọ́ ẹ má bínú. Daddy mi ni mò ń wá, mo dé ward wọn sìn, mo rí pé wọn sí bẹ́ẹ̀ mọ́. So mo lè ṣe dé reception mi ìbẹ́ anybody. Àmọ́ mo rí àwọn kan tó ń jókòó síbi corridor yẹn. Wọ́n ní wọ́n rí wọn tí wọ́n kọjá báyìí.
Òkè, báwo ni daddy yẹn ṣe rí?
Wọ́n ga, wọ́n lómi lára díẹ̀ báyìí, wọ́n yọkùn.
Ok, wọ́n láwọn ń bọ̀ ní sí pé àwọn fẹ́ sáré gbà kan lọ́wọ́ èèyàn ń ta, káwọn máa padà ń sìn.
Daddy mi bọ́ síta.
Yes.
Kí ni daddy wá lè lọ rà? Ok, ẹ ṣé.
Hello? Ló ṣàmọ́dé kan pé kan pé kan.
Hello, mommy. Mommy, ẹ wo bí mo ṣe dé hospital sí, mo rí daddy nínú ward. Ṣé ìgbọ́n mi, wọ́n ní pé daddy ti kú, daddy ti kú, mommy, ẹ má bọ̀, ẹ má bọ̀. Ẹ má bọ̀, mo ti dúró dè yín, ẹ má bọ̀.
Finally. Today.
Sir, àwọn kan fẹ́ rí yín, sir.
Àwọn wo la ń sọ̀rọ̀ ẹ̀, kí ló fẹ́?
I think they are here for some business.
Business?
Yes, sir.
Ṣùgbọ́n ikú mi kì í ṣe business lẹ́yìn.
Yes.
Yeah, I just want like, all right, all right, let's do it this way. Business, abi?
Bẹ́ẹ̀ni, sir.
Let them in.
Okay, sir.
Let ba ba ba, calm, calm, calm. Don't rush too much. Ṣùgbọ́n pé mi àti ẹ̀, let me do the business first, then I'll attend to you. Ó ti yẹ, ó ṣe ọkọ mi. Ah! Ajé, this is my seat.
Come in. I want to eat, sir.
Hello, gentleman. Good afternoon. Please sit down.
Okay. We need to talk to you as well. My name is Inspector Damilare from State CID, and here is Officer Balikish.
From State CID, sir.
Okay. Kí ni mo lè ṣe fún yín, please?
We are here to investigate the missing funds.
Missing funds?
Yes, sir.
Okay, how may I help you? You want to investigate? You cannot do that in your office.
Sir, we need your cooperation.
Kí lẹ fẹ́ kí n ṣe fún yín?
Pẹ̀lú gbogbo ìwádìí tá a ṣe, a rí pé ẹ̀yin àti wọn lẹ jọ súnmọ́ chief jù.
Ah, no, sir. Àwọn ló súnmọ́ wọn jù, especially Mr. Kunle.
Will you keep quiet? Keep quiet! Keep quiet!
Ẹ má bínú.
What rubbish is that? Sorry, officer. If you don't know how to do your job, please go back to your office. Ibi báyìí, iṣẹ́ là ń ṣe ibi báyìí. Missing fund tẹ́ bá wá wá, let me know how I can help you. Please.
All we need is just to check your mail, your bank transaction,
and your chat too.
Everything.
My privacy. My phone.
Yes, sir.
I'm not sure you have a warrant for that.
Here's our warrant, sir.
Warrant. Even there's an arrest on this. I think I need to call my lawyer now.
You can't until we are done with our search.
I can't even reach my lawyer?
Yes, sir.
Condolences again, madam.
Thank you very much, sir.
Sannu.
Thank you.
So, madam, where is Titi?
Alhaji, how am I supposed to know? No, it's true, because I don't. How do you expect me to know her whereabouts? I mean, I've not seen her in days or weeks. Have you seen her anywhere? We have not seen her anywhere since my husband died. She has moved on. I don't know where she is. I don't know why you're asking.
Jinan, Jinan, Jinan. Kudina da hannunta. My money in her hand, 250 million naira.
Oh.
In hannunta, with her. I want my money.
Madam, it is not just 250 million. That is Alhaji's money. The total money we are talking about here is 450 million naira. You get what I'm talking about? Now, My share out of the money is 200.
200 million. 250 million.
Your husband has refused to pay me a commission of our agreement. I introduced an investor, my friend Alhaji. So now, at this point, we are no longer interested in this business.
Babu.
We want back our money.
Money, money.
Or you Provide Titi.
money. Kudina.
Oh, okay, I see. With all due respect, okay, I just want to let you know that I don't know where Titi is, Alhaji. I don't know where Titi is, and I have no 450 million to return to anyone. As you can see, I wasn't there when you people planned your whether business or contract or whatever you say it is. And I know that when he was having his wedding, shebi you were all there. So why are you coming to me to come and claim what I do not know about? Because I don't understand.
You are joking. Wallahi, wallahi, you are joking.
Hey, you think this is a joke?
You are joking. Wallahi Allah.
Okay, either the wedding or not, that's not the bone of contention here. We are here for our money.
Money, my money, my money. our money.
So if You know you don't want me to bring down this building, you know you don't want me to bring down this building, we need that money. 450 million.
Okay.
Or you provide Titi.
Okay. My piece of advice, okay? I think you should go to court.
Eh?
No, shikenan. Alhaji, gaskiya ne. Go to court. Gaskiya ne. Just go to court.
Haka kuwa?
Hey, hey, hey. Go and report that we are owing you money. And the owner of the money, or what the person don die, abi? Go to court.
Oh.
Go and report. You know what? Before you turn all of this down, or all the shakara that you're doing, I am not my husband. Unfortunately for you, you will go to court. I will prove it to you that I went to some small school.
Kai, madam, you in this house, ko? Eh, zaka gani.
She thinks it's a joke.
Mutai.
You know you don't want problem. You provide our money.
Oh yeah.
It's okay.
Wọ́n ti provide there. Because when you were doing your own business, you didn't inform me, you didn't tell me about it. I have no hand in it. No, what the what? What you love me? Ọba sọ́ọ̀tì 250, 250 kan. You want to bring down my house. You want to bring down my house. Ẹ lọ sí court, kẹ́ lọ rojú ẹ̀. Àwọn òpònú ọ̀dẹ̀. Ìjọ tí gbogbo wọn kó sí kó sí kẹsẹ̀, wọ́n lọ ń ṣèyàwó. Inú wọn tún wọ́n ti fẹ́ yàwó alárédè. Ó wá di ìsìn ọ̀fẹ́ sókè ìdílé. Àwọn ẹ̀ ń sọkọ nù.
Hey, ẹ ṣọ́pọ̀rọ̀ títí kò ní dá nǹkan mi sílẹ̀ ń bí báyìí báyìí. Ẹ ò báwọn people ṣe wá threaten wa, ẹ̀rù ń bà èmi o.
Sí mummy, mummy, ẹ jẹ́ n sọ̀kan fún yín. Gbà tí mò ń sọ fún yín gbà yẹn, ó dà pé ẹnu mi ń rùn. Ẹ rò bọ́ ọmọ kékeré ló ń sọ̀rọ̀. Náà ó ti délẹ̀ ẹ̀sìn, wọn ò bá àwọlé wa, kò sí kan tó kàn mí bẹ́ẹ̀. 'Cause when I was telling you guys, ẹ rò bí àmì òmùkọ tí mò ń sọ. Mummy, bó ṣe ti sọ, nǹkan tó máa ṣe wà nínú wọn. Ṣé fẹ́ gbọ́ mummy? You have to provide that money. You have to provide it because I don't have any business with it. It is none of my business. It is none of my business. Ẹ máa sọ ọ̀tẹ̀.
Mummy, ẹ ṣọ́pọ̀ ọmọ yóò kì í ṣọmọ àlè báyìí.
Yes. Ṣé wàá júwe ibi tí bàbá ẹ̀ wà fún mi? Mo béèrè lọ́wọ́ ẹ̀ ni. Ṣé wàá júwe ibi tí bàbá ẹ̀ wà fún mi? Tọ́rọ̀ bá ń ka yín lára, ẹ kàn máa lanu máa sọ̀rọ̀ kémi ti ṣe gbẹgbẹgbẹgbẹ. Òun pé ọmọ ọlọ́mọ àlè fún mi, ó dà ìpórí yín ò pè. Wọ́n wá ń tẹ́tì yín, ẹ̀ ti bẹ̀rẹ̀ sí ní gbọ̀n. Gbogbo òwe tí mo ní kẹ́ lọ kà kí wà lẹ lọ ṣe school. Ẹ́ wo ìwọ wá bí mo ṣẹ̀ṣẹ̀ rí pọ̀ mọ́ àlè ní ẹni.
Bọ̀bọ́ yìí, he had better have a good reason for all this nonsense. Àbí kí ló dé tí mò ń pè látàárọ̀ tí ò gbé kọ́? Ó sì máa fi mí sílẹ̀ síbí báyìí. Eh? Ha! Ẹlẹ́dàá mi, ah, ẹlẹ́dàá mi, ṣàánú mi, má jẹ́ kó jẹ́ pé nǹkan tí mo rò ló ń ṣẹlẹ̀. Ah, Duke, Duke, ó lè ṣe báyìí fún mi o. Hey! Ah! Ah, ládùúgbò gbogbo nǹkan tí mo ti ṣe fún ọmọ yìí, tí mo rí bí gbogbo. God! Ah, no, this cannot be happening.
This cannot be happening. Ìyà yìí ò lè jẹ mí báyìí. Ọlọ́run ò ní jẹ́. Ọlọ́run ò ní jẹ́. Ah, Duke, Duke, ah, Duke. Hey. Ah, calm down. Calm down, Títí. Calm down. Duke kò lè ṣe bẹ́ẹ̀ fún ẹ. Calm down. Calm down. Calm down. Ah, tèmi ti bàjẹ́. Gbogbo owó. Ah, ah, tí mo rí bá mo ti find happiness. God. Ah, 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 Duke, Duke, ṣàánú mi. Duke. Hey, hey, God, abeg o. God, Duke, pick your call. Hey, hey. Ah, owó ẹ̀ tí mo bí mo gùn. Tí mo bí mo gùn, Jésù. Oh God, please let it not be what I'm thinking. Please pick your call. Pick your call. Ah, kò bá mi. Please pick.
Jọ sọ fún mi, kí ló ń forí ara ẹ̀ rò? Kí ló ń fi ń rònà?
Nínú wọn.
Ó mọ̀, ìwọ tó yẹ kó máa fún bọ̀bọ̀ yẹn ní close marking, kó máa tẹ̀lé káàkiri, kó glue pẹ̀lú ẹ̀, ó wá fílẹ̀ kó kówó sá lọ. Ẹ́.
Tó bá tiẹ̀ rí bí àwọn hotel management yẹn ṣe embarrass mi. Mo wá ń try láti explain nǹkan tó ṣẹlẹ̀ fún wọn. Eh?
Ìgbà tó yẹ pé o lè gbé, o lè gbà náà ni. Ṣé mo parọ́ ni? Ṣèbúwọ náà gbà lọ́wọ́ èèyàn kan ni, ẹnìyẹn náà dẹ̀ tún gbà lọ́wọ́ títí ẹ̀ ló bá tán.
Mi ò ṣọlẹ̀ o, mi ò jí o. Nǹkan tí mo kó, mo ṣiṣẹ́ fún ni. Over the years, mo ṣiṣẹ́ fún ni. Mo tún fara ṣiṣẹ́ gan.
Bíi jọ, kí ló máa ń ṣẹlẹ̀ láàrin lọ́kọláya? Ṣèbí iṣẹ́ tó ṣe náà nìyí. Èmi àti ẹjọ́ mọ̀ pé ó jí ni.
Mi ò jí. Gbogbo iṣẹ́ ọ́fíìsì, gbogbo mo ṣe strategize tí mo fún wọn 9 years, iṣẹ́ tí mo gba ara iṣẹ́ tí mo ṣe náà ni.
Yóò gbowó oṣù. Jọ, torí Ọlọ́run, èmi àti ẹjọ́ mọ̀ pé ó jí owó yẹn. Ó yá, mi ní sọ́bọ̀ síta, but gbà ó jí ni. But anyways, for your information, chief ti kú.
Ah! Kí ló pa chief?
Heart attack ló pa. Ẹ ìyẹn kéré. Ẹ ẹlẹ́ẹ̀kejì tún ní pé wọ́n ti mú Kúnlé.
Wọ́n ti mú Kúnlé? Ṣé Kúnlé ò ní sọ gbogbo nǹkan tó ṣẹlẹ̀ fún wọn báyìí?
Ìyẹn lèmi ò mọ̀ ọ́. Mi ò mọ̀ pa ẹ̀. Ní sùúrù, ní sùúrù. Jẹ́ lọ wá nǹkan kò jẹ. At least wàá tiẹ̀ fi ní okun àti agbára.
Ebi ò pa mí. Ah, ṣọ́rọ̀ ebi là ń sọ yìí ni. Ah.
Ó jẹ́ jẹun. Tí gbogbo ẹ̀ bá máa délẹ̀ lẹ̀ wá lè lókun àtagbára láti sáré sáré sọ́tún sáré sótì. Kò ní dá kó bá inú òfìfo, ó ti yé tó wá lè lókun àtagbára tó jẹ́ lọ wá nǹkan tí.
Ní ebi ò pa mí, ṣé nǹkan míì wà ń bẹ̀ ni?
Ebi ò pa ẹ́. Jẹun.
Latifa. A máa ń pe ọ̀rọ̀ yìí lówè, ó máa ń láàárọ̀ nù.
À ń pọ̀rọ̀ lówe. What's that supposed to mean? Kò yé mi.
You want to tell me pé gbogbo nǹkan tó wà nílẹ̀ yìí sìn yóò rí kò kún ẹ́? Hey, wo 450 million. Where are we going to get that from? Kọ́ńtà mi, kọ́ńtà ẹ̀, in fact kọ́ńtà mọ́mísí gan, we can't afford it. Bá ṣe wà yìí, ọ̀rọ̀ school wa, ó ti certain pé yẹn tẹ̀sí kọ́kọ́ dúró ná. Ká tó wá sọ báyìí máa fend on the other side. Where do we get that kind of money from?
Àǹtí Rónkẹ́, ẹ wo gbogbo ọ̀rọ̀ tẹ́ ẹ̀ ń sọ kì í ṣe pé kò yé mi. I've been thinking about it. At least ẹ wo bí ilé ṣe tóbi tó. Tá bá lù ú tà, kò sí nǹkan tó bá dé ń bẹ̀ o. Suggestion mi ni o pé ká ta ilé yìí, ká relocate to start new life. Àbí kí lẹ rò bí mo sọ?
Wisdom. Ah ah. Ọpọlọ ẹ máa ṣàpùlé nìkẹ́. Ká ta ilé yìí, that's a good idea o. A kò máa start afresh ni. Tá bá fi máa ta lé ta àwọn other valuables tó yìí kù sílẹ̀. Ah, no, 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 àwọn gan máa mọ̀ nǹkan ta ní lọ́wọ́.
The funniest thing, a ní láti stop school.
Exactly.
So, I won today.
Eh, Ẹlẹ́nu fẹ́lẹ́fẹ́lẹ́.
Ẹ listen to me. Okay.
Àti gbọ́, so what do we do now?
We need to go tell mom now.
Let's go.
Mommy.
Mommy. Mommy. Latifa ló mú suggestion kan wá. Èmi dẹ̀ feel pé it's a good idea. It's worth trying.
Mommy, ẹ mọ̀ pé àwọn people yìí olórí burúkú ni wọ́n. Wọ́n ti ń treat wọn already.
Wọ́n ti ń sọ bó ṣe máa ta lé mọ́ wa lórí. And I just felt like kán tó dé, ẹ jẹ́ ká ta nǹkan wa ká sá lọ. Then to just start a new life. Or what do you think? You just calm down.
Lè má fẹ́ talé. Tẹ́lá talé yìí kò tó 450. The last person that came, ọ̀nà máa ra 120. Tí dúkìá bá ti di tẹ́ ọ̀fẹ́ lùtà, ìnákìnà ni wọ́n máa máa nà. Kí ló dé tí bàbá yìí ṣe gbogbo orúkọ báyìí fún mi? À ń gbé nínú àlàáfíà. Ó kò ní kó gbogbo ilé bàbá mi. Tábà tẹ̀lé bá máa lọ sí court, where is the money tí mo fẹ́ fi ṣẹjọ́?
Mommy, I know. Àwọn náà mọ̀ pé kò kà, but at least any amount tán bá máa rà á. Àmọ́ tí àwọn other valuables tá bá tún ní mọ́, so we can start afresh somewhere.
Tá a bá ta bẹ́ẹ̀ yẹn, tó bá gbalé mọ́ wa lórí, bó la fẹ́ lọ?
Mommy, company ti run down already. A lè rí nǹkan kan mú jáde ń bẹ̀ yẹn. Let's just do this and move on, please.
Let's just sell it at that price, Mom. Tó bá ta, bó la fẹ́ bẹ̀rẹ̀, bó la fẹ́ lọ? It is better we sell it ourselves.
Mommy, please.
Màtálé bàbá yìí ni 120.
Yes.
The house that is worth over 300.
Mommy, just calm down, please. Please do this.
Wọ́n tún náà máa sanwó lẹ́ẹ̀mẹ́ta at 120.
Please, Mommy.
Mi ò kú o.
Káwọn mọ́tò ìtẹ̀ dúró kéèyàn cross náà.
Àbí?
Ah, ẹ̀rí fine girl méjì ni.
Aláàjì, kó tó sọ pé máa fún mi ń kọ́.
Ahaba hajiya. Kai, èmi á promise rẹ, èmi ò fulfill rẹ ni. Kai, kí èmi á bá promise rẹ tó mọ̀ wípé mo máa ń múṣẹ, mo máa ń múṣẹ. Ẹhẹ́n. Ah, dakata fọkànbalẹ̀.
Iye transfer náà tẹ́ sọ pé ẹ fẹ́ ṣe, ẹ ṣe ń sìn.
Haba, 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 hajiya. Ìwọ wà lórí ìdúró nígbà tí èmi tí mo pe sẹ́kítìrì mi pé kó ṣe gbogbo ètò yìí. Ah, láyé, ọmọ dáadáa ni wọ́. Ah, wàláhì ọmọ dáadáa ni wọ́, hajiya. Mi ì gbọ́dọ̀ disappoint rẹ. Ee, mi ì gbọ́dọ̀ disappoint rẹ. Ee. Ah, kai, ọmọ yìí rẹ.
Ọmọ wo, Aláàjì? Mo wà bí ẹ̀dẹ̀ tún wo obìnrin mi.
Ah, babu, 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 haka ba. Ọmọ àbúrò mi, ọmọ àbúrò mi ni.
Ṣé mọ́tò Aláàjì kan ló ń lọ yẹn ni?
Mọ́tò Aláàjì báwo bá lè mọ̀ pé mọ́tò Aláàjì?
Mo dá mọ́tò wọn mọ̀ dáadáa, mo mọ plate number wọn.
And so kí ló wá wà bẹ́ẹ̀?
Ah, associate chief ni ọjọ́ máa ń ṣiṣẹ́ ni, tó bá lọ sọ fún wọn pé òun rí mi.
Ẹ bọ̀ kò ní mí ni wọ́n ti lọ náà. Ó lè dáyà já mi bẹ́ẹ̀ yẹn.
Ah, tábánikà ló ń sìn tó bá lọ ń dúró dè mí wájú.
Ó lè dúró ní express làwà yìí, wọ́n ti lọ. Ṣé bẹ́ẹ̀ ni kọ́tà àwọn èkó sí mọ́tò wọn bẹ́ẹ̀, wọn ò dúró, jẹ́ ká lọ.
Ẹ jẹ́ ká cross.
Àbúrò ẹ ti ní girlfriend ní àbí?
Ah, babu, babu, haba, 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 dakata, ba haka ba, ba haka ba. Àbúrò tèmi, ọmọ rẹ̀ ni ẹ. Ọmọ rẹ̀ ni ee. Ilé tí ó wà kì í ṣe ilé tiwa. Kí ni a wá ṣe níbí?
Wọn á nìyẹn wẹ́wẹ́ fi yẹn lẹ̀ jàre, mi àti ìlànà tó ń sọ̀rọ̀.
Na sani, na sani. Ba damuwa. Yarinyar nan ne, ọmọbìnrin yẹn ni. Kai, ojú mi ò gbọdọ̀ tàn mí jẹ. Ita ne, takina, subhanallah.
Kí ló ṣe tẹ́wọ̀n báyìí báyìí? Why?
Má jẹ́ kó mọ̀ pa wá ní. Mi ò mọ̀, ó lè jẹ́ pé àwọn ọlọ́pàá máa
pariwo. Ọlọ́pàá báwo? Kí ló ṣe é fún lè jọ? Who is that?
Your neighbor.
Neighbor mi ni.
O sure that she be sure that it's your neighbor. Ah, irú ọ̀rẹ́ wo lè bá wọn lọ?
You now, it's my neighbor.